Still on justice for Mohbad, my people, no be small thing o. Yomi Fabiyi don come out for im new base wey im go now. E don dey more comfortable as e expose more things wey e no fit expose wey im dey for Naija. My people, make una come, make una come hear from Yomi Fabiyi. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Òun lẹ ṣe ń tẹ̀lé irú wọn yẹn. Àwọn tó jẹ́ pé wọ́n support yín, they want to bring down your government. Àwọn náà lẹ́sìn máa fún ní power. Àwọn tó ti ṣiṣẹ́ fún yín, àwọn ata ṣiṣẹ́ náà lẹ́sìn máa fẹ́ kọ́ padà nǹkan bring you down. Èmi ò understand irú àwọn ìjọba ilé gan. Àwọn tó bá wà tó ṣiṣẹ́ fún yín, tó ṣe gbogbo ẹ̀ lẹ́wọ̀n máa wá lẹ́yìn láti bring wọn down. Àwọn tó jẹ́ pé pátákó ìdílọ́kọ̀ ní kiri, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣe anything. Wọ́n á bring the government down ní gbangba, ẹ̀ máa support wọn kọ̀rọ̀ láti bring àwọn tó wà pẹ̀lú yín. Àwọn ọmọ inú ilé, irú agbára wo nìyẹn? Orí àwọn èèyàn ṣe human rights omi kò bóyá àjọ ń ṣòṣèlú ìtẹ́lẹ̀ ni o. Fèrè lẹ̀ o, ẹ̀kọ́ ní kọ́ lọ yanjú mi bẹ́ẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n pè é pápá inú ilé iṣẹ́ ilé ni wọ́n ní kọ́ lọ yanjú èmi lórí level. Kò sí kan tó jọ o. Lórí level o, èmi máa padà sí Nàìjíríà o. I'm coming back to Nigeria and I will still do justice for Mohbad. Torí àwọn tó wà lẹ́yìn gbogbo iṣẹ́ báyìí, wọ́n ò ṣe anything fún ìjọba yìí. They didn't do anything for you. Àwọn tó fẹ́ bring yín down, tó rubbish yín, làwọn tó ń jẹ́ pé wọ́n sọ pé àwọn ń tẹ̀lé yín lọ́lọ́ ń support wọn lẹ́yìn, lọ́lọ́ ń support wọn lẹ́yìn. Gbogbo àwọn tó yẹ kó gbàtẹ́ election bọ̀ lásán, wọ́n rubbish yín, wọ́n fẹ́ everything kẹ́ fọ́. At the end of the day, àwọn tó believe, tó ń tọ́ àwọn èèyàn pé, ah, ọmọ aṣíwájú làwọn, wọ́n bá wọn ṣe lẹ́yìn, and they are still gonna come again the second time. They want to bring you down. They want to bring your government down. Torí tó bá dìgbà yẹn, tó bá tún wá pè wá ànídá àṣà àti kù báyìí. So I'm saying this, mo ń sọ ilé direct. Uncle Tunde Rahman, these people, they are using Asiwaju's name to cause havoc. People that they are using to support, wọ́n ò tẹ̀lé Aṣíwájú rárá o. Anything Aṣíwájú, I don dey dey since 1999. Ẹ lọ wo record, even when I did a youth event in 2001, when Mr. President was governor, he acknowledged my letter. He even sent representative. Ẹ lọ bèrè lọ́wọ́ lórí Bọ́bọ́gòrí Ọlágbára. 2001, ẹ lọ wo, go and check the record. I mobilized, I did everything, did everything. Ah, ṣé tó bá ṣe pé bóyá lọ́wọ́ high level government inú àti kiri, àwọn èèyàn máa àwọn náà fẹ́ dẹ̀ wọ́n sá sáwọn, wọ́n sá sẹ́yìn wọ kọ́ lọ yanjú Yomi Fabiyi, kọ́ yanjú èmi. Ẹ wá mandate pé they should just find ah. Sorry, ó lè má yẹ ẹ̀yin tẹ́ wà lé o, 'cause I have to speak the truth and speak direct, 'cause lórí level tá a wà yìí, wọ́n kàn lórúkọ aṣíwájú, kàn ló gbé ọkàn fi ń ṣe kàkiri sáwà yẹn, àwa yẹn aṣọ aṣíwájú àwọn òṣì wọ́n ṣe exercise ni, iṣẹ́ wọn ti já. Last iṣẹ́ tẹ lè ṣe náà ni pé when una don make attempts on my life and una don fail, ó yẹ kẹ́ mọ̀ pé àṣírí yín ò lè bò mọ́, àṣírí yín ò lè ẹ̀kọ́ máa kó bá wọn tí ò yẹ kẹ́ kó bá ni. And I go tell you una the truth free of charge. The fact that on the last onslaught, una say make dem make attempts on my own life, that is the only reason I decided not to even stay. Ó pé òkè o, Gbogbo level pé tó jẹ́ kí n mọ̀ ni pé just stay somewhere for 7 days and they won't get you. Nǹkan wà bí tẹ́ẹ̀nì ti rí mi, tọ́ọ̀nì ti rí mi. I can stay in Nigeria, but kàn wọ́n pé I don't wan do that level. I don't trust these people. I don't trust who dey around me, because at the end of the day, from that film, mi tẹ̀mẹ̀ ti fẹ́ trust wọn. So mi náà gbọ́dọ̀ wà nílùú tó yẹ pé màá ti guide, tó yẹ pé the system gangan fún rẹ̀ gan na bulletproof. So I have to be in a society where the system is a bulletproof force and I go fit come out express myself, because mi ò lè wà lẹ́ni ìlú kan kí n máa já, kí n wà báyìí, kí n máa mò ń já àwọn ìmọ̀ àwọn wèrè. So at the end of the day, ẹ fẹ́ ẹ kọ̀, all of you that kpai Mohbad, you are going down. You are all going down, whether una like it or not. And me, I am not going to leave justice for Mohbad. I am not going to leave justice for Mohbad. Àwọn tẹ́lẹ̀ lò náà ní bókè o, ó yá, ẹ súnmọ́ àwọn bíi mélòó kan tambolo, ẹ jẹ́ kó ṣeré fún Yọ̀mí. Tẹ́ ẹ bá sá sáwọn yẹn lábẹ́ sẹ́yìn lè jáde, ẹ lè jáde fún mi. Even pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lo power, gbogbo high power level government o, gbogbo level high power police o, ṣé ẹ padà rí mi mú? Ṣé ẹ rí mi mú? Kẹlẹ̀ mọ̀ pé tó bá yẹ pé yìí lásán lẹ wá ọ̀hún bí yín dà, àwọn tẹ tò sí lẹ́yìn ni. So gbogbo level tó ló ń parọ́, èmi ò mọ̀ pa àwọn tó fẹ́ ṣe October 1 protest. I will never màá gbé mi wá rí orí government, màá join láti bring down government. Aṣíwájú lè bàbá wọn join. I can never join it. I even the last end government, they said, I came out openly, I said I am not going to protest against Asiwaju Bola Ahmed Tinubu government. How many of the people following Asiwaju came out openly to say and show solidarity that way?
Òkúta ẹ̀sìn ẹsẹ̀ tí yọ síta, tiyín ti ta. Agbójúlólúwa kò ní jogún òfo. Ah, tẹ́ni bá dákẹ́ tara bá dákẹ́ ni. We must get this justice. Justice we need. Only justice people smile in our face. Justice we need. We must get this justice. Ẹ sọ fún apanilẹ́kúnjayé pé we must get this justice. Ẹ sọ fún apárọ́mọ́nìjayé pé we must get this justice. We must get, we must get, we must get this justice. Oh, yeah. Da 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 da. Whether you like it or not, we must get this justice. Justice we need. Only justice people smile in our face. Justice we need. Only justice we need. Give us justice we need. Why is it hard for us to get justice? Why is it hard for us to get justice? Now I want to kill the innocent too. Now I want to bring down the innocent too. Tẹ́ni bá dákẹ́ tara bá dákẹ́. Na just dey use me anyhow. Na just dey do me anyhow.
Ìjà ayé fi mí làkàlàkà o. Ó yẹ kí ìjà ayé yẹn la orí ẹ̀ mọ́ pọ́ọ̀lù ni, àbí kó la orí ẹ̀ pátá. Ikú yájẹ̀sín lọ fún ẹ. Ìjà ayé fi ẹ́ làkàlàkà o, kò wá la orí ẹ̀ mọ́lẹ̀, kò wá pa ẹ́ dànù. Ẹgbẹ́ olóṣì àfìgò lọ́ṣọ́, olórí burúkú tá a ṣe lóore tí ò mọ̀, àfibisú ni ìran òfò, ìran àdánù, ọmọ ìyá àjà àràbùkà, ẹbí òfò, ẹbí àdánù, ìran òfò lẹ ti wá. Màmá mi Fúnmiláyọ̀ Crowder, ìyá mi wà nísàlẹ̀ látàárọ̀, mi ò mọ wáyé tán tí ìfẹ́ gòkè. Wọ́n sọ̀rọ̀ lu yín, ogun ìran ń jà yín, ogun ìlú ń jà yín, ogun ayé tún jà yín. Orí yín ti burú. Báwo lẹ fẹ́ escape mẹ́ẹ̀ta? Báwo lẹ ṣe fẹ́ escape? Ó wá ń sá kiri. Mo kàn wò ó báyìí pé ọ fúnra ẹ ló fẹ́ yẹ kán lọ dájọ́ kú fún ẹ. Wọ́n máa wò bí ẹlẹ́wọ̀n tó sá wọlé ni ẹ, toró yàtọ̀ sẹ́lẹ̀wọ̀n náà. Ó gbẹ́ lẹ́nu gbẹ́ ní gbogbo ẹ̀ ṣe lójú ẹ̀ dúdú bí ojú nànà àmùrè. Olórí ibú, ìwà ìkà ò jẹ́ kó jọ̀lọ̀, kò jọ̀lọ̀ láwọ̀, kò jọ̀lọ̀ lóhùn, kò jọ̀lọ̀ lọ́pọlọ. Nonsense woman, ìyá òṣì. Ó kọrin, kí ló ń ṣe láyé? Ìyá òṣì, abara ẹgẹẹgẹ, abara tọ́lá bí ara panla ẹ̀gùn, olóṣì, nonsense woman. Ìjì ayé fi ẹ́ làkàlàkà o, Lábẹ́ páànù tí wọ́n fà bẹ́stọ̀dì sí, ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé ibi nǹkan tó lọ fowó ṣe nìyẹn? Ẹ́ nìyẹn. Ìjàyè fi ẹ́ làkàlàkà o, ó wá gbé ẹ lọ bá Jòsí, ó tún ti padà lọ gboko Jòsí, Jòsí tún padà sílẹ̀kùn o. Ṣébi tí ìjì ayé fi ẹ lọ nìyẹn? Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti làbàskẹ́ṣì, orí ẹ ti burú. À ń bá ẹ sọ pé kó dúró níbi tó o ti ń gbayì, ó padà lọ tẹ́ o tẹ́ òfewé àtẹ́tẹ́ dì í. Ṣé ní yẹ̀rí ẹ fẹ́ lọ? Mo wá kọ́ni fún yẹ̀rì máa túyà gbà ń só lóde, yẹ̀rì máa túyà gbà ń só lóde. Ẹ wo yẹ̀rì Abọ́sẹ̀dé, ó ń fẹ́ lọ sọ̀tún sósì o, yẹ̀rì máa túyà gbà ń só lóde. Làwọn onílù lùlù pọ́nlá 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 pọ́nlá. Mo ní wèrè àṣẹ́bi tó pé yẹ̀rì ẹ̀ ló fẹ́ lọ tẹ́ ni oníranù. Amósì jẹ bí ẹran bí ẹja abó, amósì sọ ẹnu ibi tó ti ń tẹ́ torí.
Ó ní kó má lọ jẹ́ pé ọmọ òun, ó náṣà náà máa kú tìran-tìran. Ó wá ń sunkún. Ṣé ẹ kó mọ sọ fún yín pé tó lọ ṣe èyí tó kó tó ara wọn yẹn, ìyá has no clue. Ṣóyè yín? Kò ní clue. Ó béèrè nǹkan táwọn lọ ṣe ń bẹ̀, irọ́ ló gbélé lọ́wọ́. Ṣé ń gbọ́ yín? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo gbé dáhùn lọ́wọ́ mi, Jòsí náà dáhùn lọ́wọ́ mi. Jòsí tó tú àṣírí mi síta. Tó jẹ́ kí ọ̀rọ̀ ọmọ jẹ́jẹ́, ó dáràn.
Mi ò tó jẹ́ pé ara gbọmọ yẹn lẹ́nu jẹ́ pé jáde máa tọ̀ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ó ní tí ọmọ yẹn ò bá ń ṣe, ó ní tí pápá lolo ò bá ń ṣe tòun, ibi tí wàhálà ti wà gangan ni. Ẹ̀yin máa gbọ́ sí o. Ó ní tí pápá lolo ò bá ń ṣe.
2, 3, 4, 8, 1, 3, 4.
Mo ló tú àṣírí òun síta. Wọn ò bá ti jẹ́ kóun gba ọmọ àlè, kóun máa tọ̀ lọ jẹ́jẹ́. Ọmọ tó mọ̀ pé kò ń ṣe ọmọ ẹ̀, ó máa ìsọ débẹ̀ o. Ó máa sọ pé torí tóun ò bá gbà á, ogún yẹn á padà lọ. Tóun ò bá gba ọmọ yẹn, ṣó ti yé yín? Ó ní táwọn bá gba ọmọ yẹn, ọmọ yẹn ló máa jogún. Nǹkan tó ń mú sí lórí nìyẹn. Ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ. Ó ní ẹ jẹ́ ká máa play ẹ̀ lọ.
Ayé máa easy nìyẹn.
Ní kí wọ́n máa sunkún torí ojú yóò ní lọ lédè mi.
Ẹ̀kọ́ ti ṣì tí mi síta lọ́rọ̀ promise.
Ẹni tó mọ̀yàn tẹ́lẹ̀, ó mọ̀yàn Ọlọ́run.
Jòsí, Jòsí tó ti di pé ọmọ akọni
Ẹ̀ka ìgbà lọ́wọ́ ẹ̀.
Ṣẹgbọ́, ó lóun sọ fún Jòsí ibi tí bàbá ti ṣẹ́ nì. Ó lóun sọ fún bàbá pé bó tiẹ̀ jẹ́ pé ọmọ àwọn kọ́ lọmọ yẹn. So this woman know pé ọmọ àlè lọmọ yẹn. Ṣé wọ́n ti kó ti sọ rí pé Mohbad doubt, wọ́n ní kó lọ ṣe DNA. Ó lóun sọ fún bàbá pé bó tiẹ̀ jẹ́ pé ọmọ àwọn kọ́ lọmọ yẹn, jẹ́ ká gbà á, ká tọ́jú ẹ̀.
Ọ̀dẹ̀. Ọlọ́mọ ò ní gbọmọ ẹ̀, ọlọ́mọ ò ní gbọmọ ẹ̀ lẹ́yìn tí bá ti lógún, tó bá ti lówó lọ́wọ́.
Ẹ máa gbọ́ lọ.
Mọ́mí gbogbo fúnra rẹ̀ lórí ó lè mọ̀ pé kì í ṣe ìmọ̀lẹ́ ló ní ọmọ yẹn, torí tó bá jẹ́ wípé òun ló ní, kò yẹ kí wàhálà DNA test pọ̀ tó báyìí. Bóyá ẹ̀gbọ́n yóò bá ní, kò yẹ kí wàhálà ẹ̀ pọ̀ tó báyìí.
Ó ṣàlè ṣe àlè ṣe ẹ̀rọ kọ́ sí Jésù òfin lọ ṣe ó yẹ kí Jésù sì ṣe èmi máa sọ́pọ̀tẹ̀. Yẹ kó ṣe ó lọ kọ́ pé ọ̀rọ̀ tí wàá ní kọ́ tí mo fẹ́ yẹ pé tó bá ṣe pé tó bá ti ṣètò tó bá pé wọ́n bẹ̀rẹ̀ tó bá di lómi òun ní pọ́pátì kí Jésù sì sí.
Ṣe ti gbọ́? Ó ní òun nǹkan tó wọ́n ṣe support bàbá ni pé Ìgbà tó ipe Àṣànà ní kí bàbá sáì pé tó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ, ipe bàbá ò ní gba property Mohbad lọ́wọ́ òun. A máa já síta kẹfí APC gbọ́, ẹ má worry. Nǹkan tó sọ ni mò ń ṣàlàyé fún yín. Ṣó ti yé yín? Regardless the paternity, thank you so much. They want to adopt that boy, so that is why Ashana is insisting that ọmọ wọn ni, ọmọ wọn ni, ọmọ wọn ni. Bàbá jẹ́ sọ pé bàbá tó ń jà lójoojúmọ́ pé àlóhun fẹ́ DNA tí bàbá ti yé ìtòrí àṣírí ti tú sí bàbá lọ́wọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí o bá ti ṣe díẹ̀, máa ṣe ó gbà kó máa ṣe ọgbọ́n tó bá ti ṣe tán, tó bá jẹ́ pé ẹ̀yìn bá ti gbé ọmọ tó bá ti gbà ní gbogbo ayé mi.
Òun kọ́ ló máa dájọ́.
Nǹkan tó wá sí sínú tí Jòsí òfin wọ́n wá sí kí Jòsí wá tọwọ́ bọ̀.
No, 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 no.
Tó bá ní nǹkan yìí wá sí pé
láyé, òun kọ́ ló máa dájọ́. Òun kọ́ ló máa dájọ́, kò lè dájọ́ bẹ́ẹ̀ yẹn láéláé. It's not possible. Kó lọ ṣe DNA. Tó bá ṣe DNA yẹn, tó bá ṣe tán, ẹ ṣé wàá jókòó family kó tó di pé ó ṣe máa lọ sọ́dọ̀ àwọn
Ṣé adájọ́ wá fẹ́ ṣe DNA? Ṣé kí ló kọ́ ìyàwó ẹ̀ kó bẹ́ẹ̀ pé ṣé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ṣe máa jókòó lórí àwọn méjèèjì, tí máa jókòó báyìí, tó máa jẹun, tó máa bù nínú yàrá wọn, nínú ilé wọn, méjèèjì máa jẹun. Jòsí máa
Ìyàwó àdúrà ò ní ṣọ́ta fún mi, ọkọ Blessing ò ní ṣọ́ta fún mi, ọkọ àwọn eléyìí ò ní ṣọ́ta fún mi. Gbogbo nǹkan tó ń Olúwa kó ṣe fún mi tó lè ṣe, àwọn tó kù wá ṣe fún mi.
Ọmọ mi ti fẹ́ kán.
Ìgbà tó bá wá ṣe fún inú ẹ̀ wá ní sínú àárẹ̀, ẹ̀ ní sí nínú àìsàn. Gbogbo nǹkan tó ń kán lẹ́nu fẹnu rẹ̀ sọ àwọn lọ́ọ̀nì nǹkan wọn níwọ̀n ìgbà tó bá ti di òpó Kristi mọ̀. Wọ́n mi ló kọ́ ọ̀hún, ó dùn mí tí mi ní access àti bá sọ̀rọ̀. Ó fuck up gan, mi lè parọ́ fún yín o, ó fuck up gan, because irú ọjọ́ tẹ̀ ti pé King White, ẹ tí King White pé yìí níjọ́ tí mo wá sọ́dọ̀ yín yẹn, tẹ́ ní pẹ̀lẹ́ bá King White gan sọ̀rọ̀ tán sí ìsìn ọ̀pọ̀ ọ̀rọ̀ King White fẹ́ tẹ́lẹ̀ ṣe bá sọ̀rọ̀ tán sí ìsìn tí mo bẹ ṣàlàyé nǹkan tẹ́ sọ fún mi. Mo wò wípé tẹ́ bá fẹ́ tó tẹ́ bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀ gan, ẹ̀yin kọ́ lè máa lọ bá wọn. Ká lè sọ fún mi pé ń lọ bẹ̀ lọ́jọ́ kejì, má ní kẹ́ má lọ.
Mi ló bá ọkọ̀ King White lọ, mo mọ̀ pé King White ló, King White ló wá bá mi, ló wá.
Ṣe mọ̀ pé
Ṣe ń pàṣírí ti tú tó sọ pé kò sí Àṣànà lọ́dọ̀ King White ńjọ́ yẹn, ìjọ tán ní ìyá Mohbad bẹ̀bẹ̀. Ṣe rántí ìyá Mohbad ní òun ò mọ̀ pé Àṣànà wà ń bẹ̀? Ó lọ́dọ̀ King White lòun lọ, òun ò mọ̀ pé Àṣànà wà ń bẹ̀. Àṣànà dẹ̀ ń parọ́ pé òun ò síbẹ̀. Ṣe rántí pé Kàrímọ́ sọ pé òun rí Àṣànà, tó sọ pé ó ń parọ́? Òun ní ìyá Mohbad confirm yìí, ó ní Àṣànà wà ń bẹ̀, òun ò mọ̀ pé King White mú Àṣànà wá síbẹ̀. Kí lẹ̀ ń force ẹ̀ fún gbogbo abiyamọ ayé ẹgbà wá? Kí ló ń force kó parí ìjà fún ọ̀nàmọ́ kú? Wọ́n ní kó ṣe DNA. Kí lẹ̀ ń force kànjọ ṣe kànjọ ṣe tó wá mọ́wọ́ ìyá Mohbad dání lánàá, tó wá ń gbé kiri tínú wọn ń dùn? Ṣó lè jọmọ gbogbo yín ló kú kẹ́níkẹ́ má mọ nǹkan tó pa ọmọ? Ẹ dẹ̀ fẹ́ move on. We are not moving on until we get that justice, and we are getting that justice. I can assure you, we have got a lot of evidence, a lot láti fi di ẹpọ̀n Àṣànà mú báyìí tó máa sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Voice note tẹ́yìn ṣe yẹn, ẹ̀yin ò ṣe níṣe wípé Wùmí wà ń bẹ̀, ẹ̀yin wà ń bẹ̀.
Àwọn àjọ wa bẹ́ẹ̀ ni.
Ìyọ voice note.
Ṣé ń gbọ́? Ó ní àjọ wà ń bẹ̀ ni. Olórí burúkú òbúkọ white, ò ń ṣe mí, ò ń gbà mí. Ọlọ́run àbíẹ́ àbájọ náà mo gbọ́ pọ́ndà gègé ní ẹ̀. Ṣèbíyàwó ẹ̀ wọ́n bá dolóyún ni. Olórí burúkú, ṣó lè jẹ́ ìwọ ọlọ́pàá wọn tiẹ̀ lè wá iná? Ìwọ tó lẹ́bí, ṣèbẹ́ tó bá lẹ́bí lọ́mọ wá. Wọ́n níyàn kú, ta ni ò bá bá wọn ṣagbátẹrù láti wá nǹkan tó pa ọmọ? Ìtorí ìjẹkújẹ, wọ́n ti promise ẹ ní bọ́ọ̀sì tó máa fi kérò ní Agége. Bọ́ọ̀sì oúnjẹ máa tán, èèyàn ló máa kù. Ibo lẹ fi conscience yín sí? Where is you all's conscience? How do you sleep at night? How? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹbí mi gbọ́, ó ní ẹni ẹ̀ ló mọ́ ń mi ìyá mi kọ ọ̀ ṣé àwọn kó bíi pé yóò sì pẹ̀lú yín ni bíi pé ẹ̀ ń ṣe voice note lórí fóònù. Ṣé ó ti wá pé ìlẹ́yìn ìgbà yẹn?
Ṣẹgbọ́n, ó ní ṣé Àṣànà ti pè é lẹ́yìn ìjọ yẹn? Ó ní ó ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ó ní ó ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, mo ò gbé fóònù ẹ̀. Òbúkọ white ló lọ lo nǹkan fún Ṣàṣàngélé because wọ́n jọ mọ ibi tó dì sí. Àṣànà dẹ̀ ti sọ fún Òbúkọ white ipò òun ló jẹ́ kí ìyá Mohbad tú àṣírí tí gbogbo èèyàn ń bóun pó bá wọn jà. Ó ní tí ò bá wá bó ṣe máa gbé ìyá Mohbad padà wá, ó ní nǹkan tóun promise ẹ̀, which is bus tó máa fi máa kérò, ó lóun ò ní fún. Ṣẹ̀jẹ̀ mọ́ pé lébi lòbú. Kí lajá bẹ́kùn ṣe? Mo ti sọ kíní láìmọye ìgbà. Dàróṣà àtàdúrà wọ́n mọ ikú tí Mohbad kú. Lọ́yà olórí burúkú, lọ́yà Mohbad àti àwọn olórí burúkú lọ́yà Àṣànà, wọ́n ti dẹ́rù bà wọ́n, wọ́n ti kó ẹ̀rù sínú ọkàn wọn pé tó bá sọ̀rọ̀ síta, àwọn náà ń go down. Àṣànà ti pè ìyá Mohbad, ó ti send message pé if I go down, your child is going down, Darosha is going down. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Exactly, nǹkan kan ló jẹ́ kí ìyá Mohbad dúró síbẹ̀ because wọ́n ti múlẹ̀. Ẹ gbàgbé ni ìyá Mohbad sọ statement kan, bó ṣe yẹ pé ó deny ẹ̀ ń bí. Ó ní títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀. Am I communicating? Títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Kí ló dé tó padà lọ síbẹ̀ ìgbà tó sọ pé títí dè níyìí o, mo ò tí ì dalẹ̀? Olórí burúkú Òbúkọ white ó ní ètí ẹ̀ ní dalẹ̀. Ta ló dalẹ̀? Ilẹ̀ kí ló mu lórí ọmọ tó bí? Lórí ọmọ tó bí. Irú ọmọ yẹn kò lè wá láti ìdílé yẹn mọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Tọ́lọ́run bá fúnyàn lóògùn ọmọ kan tó dẹ̀ jẹ́ kó kú lójú ẹ̀mí ẹ̀bẹ̀ yẹn, tí ò ṣe pé wọ́n pa ọ́, tí ò ṣe pé tó yẹ pé ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín lẹ dẹ̀ fi ṣèkà yẹn fún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Fífọ́ àtọ́jú yín, mo sọ wọn kọ́ fún yín, àwọn ojú òní bá yín jà lẹ́yìn tọmọ yín o. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ojú òní bá yín jà.
Jù sí mímu ní kí báwọn lé mọ́ wù wọ́n àti Alọ́ládé. Gbogbo trap tó kàn tẹ̀ fún náà ló jẹ́ kó sí ẹni tí kú, ṣùgbọ́n náà ní kí báwọn lé mọ́ wù wọ́n yẹ pé èyí ẹ̀ lọ́wọ́ ẹ ti tẹ̀lé báyìí, ẹ ti ṣe gbà ní wàá bá wọn jà, ṣùgbọ́n ní ìwà àti ṣe wọ́n máa wọ pé lóòjà.
Ó lóun ò lè bá Àṣànàjà nígbà tóun lọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nínú ìwà òun àti ṣe òun, Àṣànà máa mọ̀ pé òun ń bá òun jà. Ṣó ti ẹ jẹ́ ká máa play lọ.
Wọ́n tó sọ wípé ẹ̀rí ẹ̀fẹ̀ wá gbà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Nǹkan tó máa sọ lẹ́yìn nígbà tó fi gbógun tì mí yẹn, ṣé nǹkan tí mo sì ní kó wá ṣe fún mi? Orí mi ìgbà tó yàtọ̀ sí pé ìfẹ́ wọn. Ìyọ̀ wọn àti ìjọba máa fẹ́ra wọn. Bẹ́ẹ̀ ni sọ fún mi àti àgbàdì. Wọ́n jòsì tí gbogbo èèyàn sọ ayé mi máa bàjẹ́. Ṣùgbọ́n ayé ló fẹ́ lọ sọ́dọ̀ Oníyọ̀mí ibẹ̀ ni mo ti máa lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀.
Irọ́ lẹ̀ pa.
Ó lóun náà fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí. Ó níbẹ̀ lòun ti fẹ́ lọ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Mo bá ní kó fún mi
Ìgbà tí bàbá ti lọ sórí omi, kí ló dé kẹ́yìn náà yọjú gbà yẹn?
Ẹ lọ parọ́ ní.
Ẹ ìgbà ilẹ̀ Yorùbá ti lọ já wọn.
Ìgbà yẹn lè bá ti lọ já wọn.
Ṣé àwọn nǹkan tí mo fi kọ́kọ́ fẹ́ sórí Yomi, ṣé orí Yomi ti pè mí pé mi dá lóhùn tí mi ò fi lọ ní pé
Ìgbà yẹn lè bá ti
Olóríyọmí ti pé òun pé òun ò dá lóhùn.
Òun pẹ̀lú kọ́kọ́ bá ọ̀rọ̀ jẹ́ ìyẹn kẹ́rọ tì.
Ẹnu mi ṣé àwọn kó mo Ṣé àwọn kó mo sọ gbólóhùn kan?
Ó yẹ máa fi Mohbad lọ́wọ́ o.
Mo ní tó bá yẹ pé mo rí yín àjọsọ̀rọ̀ ní last week. Mi ò ń lọ ṣé nǹkan tí mo gùdù lé lórí òun ní WhatsApp mi. Kí ló dé fà?
Àwọn ní ìwà
Nǹkan tí mi expect pé gbogbo yín máa ṣe nìyẹn.
Ó ń play voice Oríyọmí tí bàbá lọ.
Nígbà tó ń gbé case Mohbad lọ àbújá lọ́dọ̀ rẹ̀, àwọn tó wá kóra wọn jọ, wọ́n á fún mi, wọ́n ti dá mi sọ̀rọ̀ rẹ̀ kìtà báyìí náà wọ́n yọ mí wọ́n ṣe wọ́n ṣe.
Kí ló ń fẹ́ tó wá ṣe?
A freedom fighter can only fight for
Kí ló fẹ́ ṣe?
Not freedom by mouth. True freedom. Because wọ́n ní tiwọn, àwọn ni wọ́n jẹ́.
Ọmọ ọmọ sọ pé òun fẹ́ bọ́ wọn ṣe.
Ìyàwó Mohbad fi ṣó mi jí ó fi ń sùn ni.
Ẹ̀rí tọ́ mi wá. Take time. Rẹ̀mí lẹ́kún. Take time. Èmi nìkan láàrin Jòsí, ìyá Mọ́wù, ìyá Túndé, ìyá Lọ́ládé.
That's it. Ìyá Mohbad is the problem to get justice. She is. I can assure you that she's the problem we have to get justice. Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ.
Ní ìrọ̀lẹ́ kò sọ ọdún àwọn kéèyàn tó sẹ́ni tó bá pọ̀.
Mi ìdẹ̀lẹ́ tó máa gbà mí mi rántí máa rojọ́ mi fún mi ò ní tí mi ò lè ṣe kà mi ò ṣe iṣẹ́ àpájù. Wọ́n ò bá mú mi báyìí lọ́wọ́ mi lójú ẹ̀ báyìí lọ́wọ́ mi
Ẹ́ kí lẹ máa jẹ?
Owó láti wà lọ́wọ́ mi fún mi máa jẹ.
Irọ́ ni.
Tí ètò wọn bá fi gbé kọ́ mi bá oúnjẹ.
Ìṣẹ̀lẹ̀ tó tún wà ń tẹ̀lé ọmọ yẹn tó lẹ́yìn tẹ̀tẹ̀lé dé yẹn.
Ṣé ń gbọ́? Ó sọ kọ́kọ́ mẹ́ẹ̀ mo ò gbọ́. Ẹni yẹn wá sọ pé ẹ̀dẹ̀ tún sì wá ń tẹ̀lé àṣànà dé level tẹ̀ ń tẹ̀lé dé yẹn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ah, fẹ́ kẹ́ gbọ́ bíbá mi ní sọ̀rọ̀ mọ́.
Iṣẹ́ àpájù. Wọ́n ò bá mú mi báyìí lọ́wọ́ mi lójú ẹ̀ báyìí lọ́wọ́ mi.
Ṣé ń gbọ́? Ó ló máa mọ́ ọmọ yẹn báyìí tóun bá wá sílé wọn, ó máa mú Mohbad, ó máa mú jáde 3 days, ó lè má wálé, òun ò ní jẹ, òun ò ní mu, ó máa fìyà jẹ òun. Òun ló ń sọ tí mò ń sọ yẹn. Sọ ẹni yẹn wá béèrè pé ẹ̀dẹ̀ tún sì wá súnmọ́ tó yẹn. Mo fẹ́ kẹ́ fi tara yín gbọ́. Ó ní ọmọ owó ẹ̀ ni. Ẹ máa gbọ́ nǹkan kan mẹ́rin.
Ẹ́ kí lẹ máa jẹ? Irọ́ ni.
Ó lóun àtàdúrà ebi máa pa wọ́n pa wọ́n. Ẹni yẹn ní kí lẹ máa wá jẹ? Olówó tó bá ti wà lọ́wọ́ àwọn á fi ra nǹkan jẹ. Ẹ máa gbọ́. Ẹ wá ń ṣe fake love. Àbórí olórí burúkú fẹ́ bá yín ni. Ẹ jọ, ṣéyàn Mohbad gbàgbé? Tó bá gbàgbé, kò ní sọ gbogbo ọ̀rọ̀ yìí síta. Ṣùgbọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn, máa para wọn ni. Kàkà kó má jẹ́ ká rí justice, wọ́n máa para wọn, wọ́n máa fẹ́ ara wọn kà síta báyìí ni. Ẹ máa wo bó ṣe ń lọ.
Ìṣẹ̀lẹ̀ tó tún wà ń tẹ̀lé ọmọ yẹn tó lẹ́yìn tẹ̀tẹ̀lé dé yẹn.
Ṣé kí n pa? Ṣé kí n bá ti pa?
Ṣùgbọ́n ọmọ òun náà ní kó lọ.
Ṣe gbọ́? Ẹni Máa ń tẹ̀lé ọmọ yẹn tó bẹ́ẹ̀ yẹn. Fẹ́ kẹ́ gbọ́. Ó nítorí ọmọ ọwọ́ ẹ̀ ni mo ò fẹ́ jẹ́ kí Mohbad parun. Ẹ máa gbọ́, a máa débẹ̀ sí i.
Mo ṣe ń wọ TikTok ní ọmọ yìí tí mo pè pé òun tí close ọ́fíìsì olúwàwọ̀ sẹ́ni gbogbo ìlú ẹ̀kẹ́ yẹn sọ, gbogbo ìlú ẹ̀kẹ́ fi fi ṣe fídíò kẹ́ ẹ sọ káwọn èèyàn náà lè mọ olú èèyàn tí bàbá yẹn náà jẹ́.
Nígbà tí wàá nígbà tí àwọn àpàdé padà tí wọ́n ṣe.
Mo ti sún jù, ẹ ṣáà fi sétí, ẹ fi sétí.
Àti Jòsí, Jòsí ti promise mọ́ mi pé kò gbọdọ̀ allow mi kí wá sínú ayé ọmọ mi. Jòsí.
Èèyàn kan ní interview alágbárí.
Wọ́n ní torí pé gbàtọ̀pọ̀ ẹ̀ wà láyé, kò jẹ́ kó tọ́jú family. Wọ́n dẹ̀ pa ẹ̀ lè dànù ní ilé. Wọ́n ní kò jẹ́ kó tọ́jú family. Last born wọn gbà yẹn, ọmọ yẹn padà fi ya wèrè, ọmọbìnrin bá ọmọ kékeré. Ọmọ yẹn wà bí ńlá. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run bá tó ní ayé àtọ̀run, mo fi búra fún yín. First born wọn Sunday, orúkọ second born, third born wọn Bọ́sẹ̀. Bọ́sẹ̀ yẹn nínú àti ẹ̀jọ́ jẹ́ mate. Last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years. Wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀ o, wèrè gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣèbí family náà ni.
Àwọn náà lọ ṣe.
So mo ní o ó rí ilé ayọ̀ kò mọ́ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò mí lè dá ilé bí pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ rẹ̀ yà kọ́mọ tí mo fi lẹ́fọ̀ọ́ ẹ̀ níjẹta láàyè, kí ló fi ṣe? Oye ká ní ṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni, bóyá gbogbo fìràgà fìràgà tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Ojú ẹ̀ gbolẹ̀ débi gan bá tún kú pẹ̀lú ọmọ mi lọ.
Ẹ̀.
End up. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you. Àǹtí yẹn níjọ́ tẹ dé Lẹ́kí, ó jẹ́ kẹ́ mú kẹ́ fojú ẹ̀ gbolẹ̀ pé ọmọ tí mo fún ẹ láàyè, kí ló pa? Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tèmi náà ti kú pẹ̀lú ọmọ mi ńkọ́? Kí ló sọ yẹn? Ọ̀gá dé, ọ̀gá dé, ọ̀gá dé, ọ̀gá dé. Ẹ gbọ́ ni. No. A máa pe best caller wọlé sìn. Ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tí mo dì í mú, tí mo gbó jìgì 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 jìgì, gbó jìgì jìgì jìgì, gbó jìgì jìgì. Ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀ tí mo kú pẹ̀lú ọmọ mi ńkọ́? Ọlọ́gbọ́n ló máa yé. Ó pa á lẹ́ẹ̀bí omi òkun. Àṣànà tó bá bí ìyàpọ̀ bí ẹ̀dá, tẹ bá rìn jù lẹ́nu ọ̀nà obìnrin yẹn. Ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn play fún yín, ó dàbẹ́ ẹ̀ gbọ́. Èèyàn kan ní BJ wed, BJ wed VDM. Ọmọ mi ní VDM, ọmọ mi, ọmọ tí mo like ni. Òun náà dẹ̀ mọ̀ pé ìyá kan wà Manchester, ìyá kan wà Manchester tó like òun. Mo ń rí ara mi nínú fídíò, mo love ẹ. Ẹ gbọ́ ni. No, a máa pe best caller wọlé sìn. Ó ní tí bá fojú ẹ̀ gbolẹ̀, tí mo dì í mú, tí mo gbó jìgì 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 gbó sẹ́ndì. Ìyá ọgbọ́ ó yà ilẹ̀ máṣálà. Ìyá Mohbad ó di mẹ́sọ́ àṣàlà ní tipátipá. Ìyá Mohbad, kí lẹ tún ṣe láyé? Ọ̀rẹ́ mi, ìyá Mohbad o, àwa ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o.
Ọkọ mi balẹ̀. Wọ́n lè ní olóòlà ṣé kí wọ́n tó pa fóònù ìgbé tó wà ní ọkọ̀ tí ọkọ̀ balẹ̀ tó tó mú pa tó fi bàbá tẹ́sán.
Imagine ọmọ.
Ṣẹgbọ́, ó ní àṣànà.
Ọkọ mi balẹ̀. Wọ́n lè ní olóòlà ṣé kí wọ́n tó pa fóònù ìgbé tó wà ní ọkọ̀ tí ọkọ̀ balẹ̀ tó tó mú pa tó fi bàbá tẹ́sán.
Imagine ọmọ.
Ṣẹgbọ́, ó ní àṣànà.
Ọkọ mi balẹ̀. Wọ́n lè ní olóòlà ṣé kí wọ́n tó pa fóònù ìgbé.
Imagine ọmọ.
Ṣẹgbọ́, ó ní àṣànà.
With the way Wunmi behave for coroner inquest, wey Wunmi dey do anyhow, you go even dey ask yourself say, shey na true say this girl lose im boyfriend? See the way wey this girl dey happy inside car like say nothing happen, my people.